Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Mọ́tò tó sọ ohun ń lọ jẹ́ kí n dọ́dọ̀ yín. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀dọ̀ ta lẹ ti yáwó? Ẹ̀yin tẹ́ ẹ máa yáwó ní app, ẹ̀yin tẹ́ ẹ máa ṣe, ẹ jẹ́ máa gbọ́ mi báyìí lálẹ́ yìí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ó ṣẹlẹ̀ pé bóyá bíi 2 months to this time, on the 19 October.
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ fi fọ́tò hàn mí, ẹ fi fọ́tò hàn mí, ẹ fọ́tò hàn mí. Ẹ̀yin ṣe ẹ ti rí fọ́tò yìí lórí social media, ọmọ Nàìjíríà? Ẹ tún ti rẹ́lẹ̀ yìí náà, tún fi mí hàn mí, tún fi mí hàn mí. Ìyẹn ọ̀dà, ìyẹn bàdì. Ẹ fi hàn mí, ẹ báwo èèyàn rí i. Ẹgbẹ́ kú, ẹgbẹ́ kú, ẹgbẹ́ kú, ẹgbẹ́ kú o. Ìmọ̀ pé tó wà ń bẹ̀nu, mo rò pé àwọn ẹni yìí, ẹjọ́ máa ń bẹ lọ́rùn o. Iná, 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 iná ń jò, ń jò bìlàbìlàbìlà bìlà. Sẹ́yìn lẹ wà nù fọ́tò yìí.
Bọ́n ṣe báwọn náà ṣe rí nìyẹn. Èmi kọ́kọ́ mọ́ lọ́rùn.
Ẹ mo rí Mo rí one one tẹ ẹ já, mo dẹ̀ rí tẹ ẹ já síbi ọwọ́ ìsàlẹ̀, mo dẹ̀ rí pé ojú ń jojú yín, sójojú yín.
Mo ò mọ̀ lọ́rùn tẹ́lẹ̀. Kò ń ṣe mi o, mi ò mọ bọ́n ṣe ṣe o.
Ẹ fọ́tò yín nù náà, mò ń bọ̀.
Mi ṣe nǹkan tán ni mo ṣe.
Ẹ bóò ni fọ́tò ń ṣe wá jẹ́? Wọ́n kọ oríṣiríṣi nǹkan bẹ̀ nípa yín.
Kò yé mi náà o, mi ì mọ anything pa yẹn.
Ẹ̀yin tẹ́ ẹ bá ń rí fọ́tò yìí, wọ́n ní this is to inform the general public that this person on this picture is wanted for the kidnapping of a 4-year-old child. Please, if seen, report to nearest police station and stay away from her to avoid being arrested as an accomplice. Ẹni tí wọ́n wá kọ nípa rẹ̀ yẹn, ìtàn sọ ni pé bẹ́ẹ̀ bá rí obìnrin yìí o, wọ́n fẹ̀sùn kàn án o, gbogbo ọmọ Nàìjíríà, kó jí ọmọ ọdún 4 gbé o, pé tẹ́ ẹ bá rí i mú, ẹ mú lọ sílé sí ọlọ́pàá tó bá súnmọ́ yín jù lọ. Tẹ́ ẹ bá sì já alájọṣe rẹ̀, ẹ sá fún o, kí wọ́n má bàa mú ẹ̀yin náà mọ́. Obìnrin tí wọ́n sọ ọ̀hún, òun rèé o, fọ́tò òun ló jókòó ní stúdíò yìí. Ẹ ṣeun. Bó ló ṣe jẹ́ tí wọ́n fi sọ bẹ́ẹ̀?
Bíi 2 months to this time, wọ́n wá sí, àwọn olè wá sí shop mi around 12.
2 months ago.
Yes sir. So wọ́n gba phone. Kò yẹ kí n lọ sí shop lọ́jọ́ yẹn, weekend lọ bọ́ sí Saturday. Ilé ló yẹ kí n gbà lọ sí gbòòrò lágbèni, but list tí mo kọ sílẹ̀ tí mo fẹ́ fi rajà, ó wà ní shop. Mo wá ní kí n ká àwọn ọmọ yẹn lọ, kí n lọ drop wọn sí shop, any amount wọ́n ṣàpálẹ̀ kí n tó dé. So àwọn ọmọ yẹn ni mo kó lọ. Mo dẹ̀ mú list yẹn, àwọn ọjà tó kù tó mo tún kọ sí ibẹ̀ ni ọmọ mi kan ti sáré wọlé lọ́ba ni à wọ́n fẹ́ ra pure water. Àwọn méjì náà wá, ẹnìkan dúró sórí bike, ladies bike náà gbé dání, ẹnìkan wọlé, ó gbé cross bag dání. So mo wá ní kí wọ́n fẹ́ ra, wọ́n náà fẹ́ ra bottle water. Ọmọ yẹn ṣàfihàn bottle water, wọ́n fọmọ yẹn 500. So mo ṣàmú 200 pé kí n fún wọn ní change 300. Ó bá ní kí n fi sílẹ̀ pé èló ní bag pure water. Ó gbé, mo ní 400 ní bag pure water. Ó ní kí n fi sílẹ̀. So báwọn ọmọ ṣe wọlé, wọ́n gbọ́ news lọ́wọ́, wọ́n tẹ wọ́n, àwọn ọmọ yẹn sàtàn MP. Ó bá sọ fún mi pé, "Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá wọn pause MP yẹn." So mo sá pause ẹ̀. Ó bá gbé fóònù sétí, ó láwọn mélòó láwọn wà ń bẹ̀ yẹn, ìyẹn bọ̀bọ́ yẹn. Ó ní àwọn mẹ́rin. Ó ṣàṣọ gbogbo ẹ̀yìn àwọn èèyàn. Ó bá ní, "Mummy, ẹ mú trophy can wá mẹ́rin, góbẹ̀ márùn-ún." Ṣé ẹ understand? Inú tèmi náà dùn pé as in owó kún owó tí màá kó lọ sí ìgboro.
Ẹ ti ń tajà.
So mo bá bẹ̀rẹ̀ sí ní mu. Ó bá ní, "Èló ni ẹ ní bàbá parí ayé John?" Mo ní kò sí mọ́. Mo ní bẹ̀tẹ̀ àwọn èyí tán rọ́ǹsìn original ní pálí no change. Ó bá sọ pé rárá, pé òun ò fẹ́. Ẹ mọ̀, mo polówó ọjà fún pé kó check ẹ̀. Ẹ̀yìn tèmi máa kọ back by bó ṣe ní madam, ọkàn sí top tó wọ̀, ó jẹ́ ìbọn, bó ṣe mú síta nìyẹn. Ọlọ́yọ̀yà cross bag tí mò ń gbé lọ sí shop, ó ti gbé fóònù mi, ó ti mú. Bó ṣe bọ́ síta nìyẹn, ọkàn gorí bike mi. Àwọn checking point dẹ̀ wà níwájú mi, bíi side by làwọn checking point wà.
Táwọn ọlọ́pàá wà.
Àwọn ọlọ́pàá. So bí mo ṣá ṣe bóde nìyẹn pé ó lé, ó lé, ó lé, ó lé. Báwọn ọlọ́pàá yẹn ṣá sáré sóde, wọ́n ṣe wọ́n ṣá lọ, wọn rí wọn. So bí mo ṣe sáré pé ọkọ mi nìyẹn, ìyẹn lọ́fíìsì tiwọn náà bá ní ó yá, next thing kí n kọrí sàkànrán báyìí báyìí báyìí. So bí mo ṣe gbéra ni mo sá lọ sí station. So tí mo ṣe débẹ̀, wọ́n ní àwọn máa track phone yẹn, so pé ṣe alẹ́ náwó bẹ̀. So ọkọ mi ní any amount ẹni tó ṣerú iṣẹ́ yẹn pé àwọn fẹ́ mọ̀.
So wọ́n bá ní àwọn máa ṣe, wọ́n ṣàní ká kówó wá. Wọ́n gba, wọ́n ní 50,000 ní, ṣùgbọ́n wọ́n bọ́n ṣe mọ ọkọ mi, wọ́n ṣàní ká san 40,000, á kó sílẹ̀. Ṣó bó ṣe wá di ibi 2 weeks, àwọn fẹ́ jáde, wọ́n máa ń ṣáájú wa jáde láàárọ̀. Wọ́n wá ní à kí make sure pé mo pe àwọn ọlọ́pàá yẹn ò pé bo ni wọ́n bá wa bá iṣẹ́ yẹn dé. Èmi ṣá pé wọ́n. So bí mo ṣá ṣe pè wọ́n náà, bá ní àwọn ò tí ì rí update ni, ó ní ò tí ì jẹ́ káwọn mọ̀. So ìyẹn sá lọ, ó lọ bẹ́ẹ̀. Bó ṣe wá di week tó tẹ̀lé, so mo lọ sí Adéọ̀yọ́, mo lọ sí hospital, mo strong. Bẹ́ẹ̀ mi ṣe wá dé, treatment tí mo gbà, mo ṣáà ní láti sùn sí shop. Mo ní ọmọ mi kan, ọmọ 16 years ṣá. So ọmọ yẹn wà ní shop, ó dẹ̀ mú fóònù dání, ọwọ́ ẹ̀ ní fóònù mi wà torí òun ò ní fóònù. So bó ṣe mú fóònù dání, so ọmọ yẹn bá ní, "Mummy," pé mo ní call. So mo ṣàṣorí báyìí pé kó receive call yẹn. Mo ní kó receive call yẹn. Ọmọ yẹn bá receive call. Ọmọ yẹn bá jí mi pé, "Mummy, ẹ lajú o, ẹ̀yin tẹ́ fẹ́ ra ọjà ọdún tẹ́lẹ̀ tí ó dẹ̀ sówó pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kìíní kan, ẹ̀ dẹ̀ mọ̀ pé kò sówó lọ́wọ́ daddy mi." Mo ní, "Kí ló dé?" Ọ láwọn kan náà pè tán ní àwọn fẹ́ ya yín ní 100,000. Mo ní 419 làwọn yẹn o, àwọn tí wọ́n máa ń fún yàn lówó, wọn kì í pè yàn lórí fóònù. So ó ní app tó máa ń lò. So wọ́n ṣàní pé, "Ah, òótọ́ ni mummy o," kinní kan kinní kan. Mo ní, "Wo, fi mí lẹ̀." Èmi ṣà ń sun oorun yẹn. So bí mo ṣáà ṣe ń sun oorun yẹn, ọmọ yẹn ṣáà apply. Bí wọ́n ṣe apply, 100,000 tán náà fẹ́ fún, 9,000 ni wọ́n fún ọmọ.
₦9,000.
Yes sir. Bọ́mọ ṣàṣe text wọn.
9,000 naira.
Yes sir. Ọmọ yẹn bá ṣépè fún ọ pé, "Báwo lẹ ṣe máa ń ṣe báyìí?" Mo wá mú ọmọ yìí, mo wá bu, mo kọ́kọ́ gba iṣẹ́ pé tí n bá dúró fún shop mi léèdè, máa achieve ohun tí ojú eléyìí lọ, kíníkan kíníkan. Àwọn èèyàn bá jáde ń sọ pé kí n fi sílẹ̀, pé kápẹ́ nǹkan tá a máa achieve ń bẹ́ẹ̀ náà, pé bí ó ṣe máa mú good wá nìyẹn. So mo sáà fọmọ yẹn sílẹ̀. Ó tó bí 30 minutes, bọ́mọ yẹn ṣe ń text wọn, wọn sọ anything. Ọkàn tó bí 30 minutes, wọ́n ṣe ní pé owó tá a máa fi dá padà, ₦15,728 la máa fi dá padà. Mo lọ́jọ́ ẹ̀kọ́, màá máa yọ nínú owó oúnjẹ, má béèrè anything lọ́wọ́ mi. So mo ṣàbọ̀ ọmọ yẹn. So owó yẹn ò tí ì pé a week, ó kù èdè kò pé a week bí ọ̀la èní náà pè mí. Mo ṣẹ̀ jí ní orí bed ni, mo fẹ́ lọ sí clinic again. So bí mo ṣe wá, wọ́n ṣàpè mí, mo ṣàpì kọ́ nọ́mbà ní ẹ, "Madam, owó yín ti due," kíníkan kìnìkan. Mo lówó kíni? Èrò kan tèmi ò sí ẹ lọ́bẹ̀ mọ́. Ah, mo kàn pick ni. Mo ní à ọlá máa ní. So bí wọ́n ṣe cut fún ọmọ mi létí nìyẹn. Next thing tí máa rí, mo bọ́ sí bedroom, àti bedroom ní fóònù mi ti ń ring lórí bed. Bí mo ṣe jáde nìyẹn, mo wá pick ẹ̀. Nọ́mbà ni àwọn máa dirty mi, àwọn máa disgrace mi, àwọn wọ́n ṣàṣọ gbogbo ẹ̀ yamayama. Mo ní, "For what reason?" Bí wọ́n ṣe cut phone nìyẹn. So mo ṣàmúra pẹ̀lú tí wọ́n sọ yẹn, òjòra ti bá mi. Bí mo ṣe múra ni mo bá lọ shop, tó rán ọmọ mi ti lọ shop. So mo dé ṣe shop, mo ní, "Aishat, nítorí dálẹ̀ pẹ̀lú àwọn customer, gba fóònù oyin tán sọ ni." Ọmọ yẹn bá ní à wọ́n ti pe òun náà, bóun dẹ̀ sọ fún wọn pé ọ̀la ni. "Mummy, 419 làwọn people yẹn." Mo ní, "Gbẹ́nu burúkú ẹ̀ sọ." Mo ṣàbò. So bó ṣe wá yá nìyẹn, wọ́n ṣàn text mi, wọ́n text mi. Bí mo ṣàṣe mú purse mi, mo ṣàṣà gbogbo ẹ̀jọ́ ya, "Aishat, wá lọ send owó èkó, send ẹ̀ sínú Opay mi, torí Access Bank yẹn wọ́n ti ní kí n má lò má ti gbà wọ́n ti jí fún kó wá transfer sí wọn ₦15,728."
Account wo náà ń lò?
Ṣé táwọn people yẹn ń lò? PalmPay náà send. So bí ọmọ yẹn ṣàṣìṣe owó yẹn sí wọn nìyẹn. Ó ti pẹ́ pẹ́pẹ́, yóò tó bí one hour. Bí wọ́n ṣe pè nìyẹn pé, "Ẹ thank you," kìnnìkan kìnnìkan, "Ẹ go and apply." Mo ní ṣẹ̀fẹ̀, mo ṣá pariwo pé ṣẹ̀fẹ̀ gbé pé kìnnì kan. Àwọn tó ń wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù mi bá jáde, "Mummy, kí ló dé?" Mo ní, "Ẹ máa wò ó ti yín o, káyé wọn bá dààmú, kí wọ́n bá lè rí dààmú." Mo ṣá sọ báyẹn. So bí mo ṣe wá sọ báyẹn, ó ti pé, ó ti dìrọ̀lẹ́ pátápátá. Mo bá ń gbọ́ gbọ̀ngàn lórí small phone mi. Ah, mo bá ní message wo lélẹ̀? Ìgbà tí mo rí 15,000. "Aisha, ọjà wo lẹ́tà kí n tó dé tán ṣe transfer fún yín?" Ọmọ yẹn láwọn ọ̀tajà kankan. Ta ló lówó? Ọmọ yẹn bá ní, "Mummy, ẹ̀ má worry, ẹni tó send owó 15,000 sọ owó ọmọ kìí sọ ọmọ kékeré, ẹni yẹn máa pè." Ó ṣàpẹ́ pẹ́pẹ́ dọwọ́ rọ̀lẹ́. So bí wọ́n ṣàṣe pè nìyẹn pé yẹn àwọn làwọn send owó mọ́lẹ́yìn wò wọ́n láwọn táwọn fún wa nínú tí mo dá padà láàárọ̀ yìí. Mo ní, "Ṣé mo rán yín iṣẹ́ ni?" Mo ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kínní kan. Wọ́n ṣàtúkọ̀ fóònù mọ́ mi létí. Mo ní, "Kí ló tó ń ṣe lè máa cut phone kán? Jẹ́ ká jọ sọ̀rọ̀, mi ò ní ìdí owó wọn kínní kan." So bọ́mọ yẹn ṣe text wọn ni pé kán send account wọn, ká return owó yẹn padà. Wọ́n rí message yẹn o. Next thing tí wọ́n máa fi sọ pé àwọn send account ní wọ́n bá sọ padà pé payment a máa san ₦30,580 ni la máa fi san again. Ah, mo ní sàn people ìfẹ́ dààmú ní kinní kan. Bí mo ṣe pọkọ mi nìyẹn, pé bí mo ṣe pè wọ́n báyìí, mo ṣáà explain fún kinní kan kinní kan. Wọ́n ní lójú ẹsẹ̀ báyìí ká dá owó yẹn padà.
So bá a ṣáà ṣe ń text wọn ni pé kán fún wa ní kínní. Èmi náà wá farabalẹ̀, mo wá jẹ́ kó yé wọn pé màá san ₦30,580 yẹn, pé kán send account wọn báyìí. Kò sí ní tí mo fẹ́ fi ṣe bẹ́ẹ̀ tí mo ti mọ̀ pé mo ti jẹ́ kinní kan lówó, ó di dandan kí n san. Wọ́n sì send PalmPay again yẹn, wọ́n kàn send 15,000 yẹn bẹ́ẹ̀ ni mo sì send ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n tún rí wọn pè mí o, ó tún pẹ́pẹ́pẹ́ bí wọ́n ṣe pè mí nìyẹn. "Madam, ṣọ́wọ́ àwọn nìyẹn, kinní kan wọ́n máa surprise mi now now," kinní kan. Kí n tó sọ̀rọ̀ tán, wọ́n ti gbé gbogbo details contact mi, wọ́n ti send ẹ̀ sí mi, picture mi yẹn wọ́n ti gbé sí abẹ́. Àyà mi ti já. Bí mo ṣe pọkọ mi nìyẹn pé nǹkan báyìí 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 báyìí. Àwọn bá ní pé kí n tètè padà sákànrán, kí n lọ explain fún wọn. Bí mo ṣáà ṣe lọ sákànrán nìyẹn. Kí n tó lọ, mo wà ní títì báyìí, bọ́mọ ẹgbẹ́ ṣọ́ọ̀pù mi ṣe pè mí nù pé, "Mummy, mummy, ẹ wá wò yín," kíní kan. Mo ní kíni? Wọ́n ti ń send ẹ̀ káàkiri. Ah, mo bá lọ sí station. Bí mo ṣe débẹ̀, mo ṣàfihàn wọn. Àwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. So mo ní, kí ni ìtumọ̀ ẹ̀rín sìn? Kíní kan ní à editing lásán ni, pé wọ́n ṣe bíbí yìí ní ẹni tí mo lè máa fọ̀rọ̀ lọ, tí màá ṣá máa send owó, send owó, kíní kan, pé kí n lọ fọkàn balẹ̀, kí n lọ jẹun, kí n sùn, kíní kan. So àwọn èèyàn tí wọ́n ń pè mí látẹ̀kọ́, everywhere wọ́n ti ń pè mí pé à kí n má fi station ṣe o, pé ká tètè wá solution sìn sìn sìn, pé ká má fi station ṣe rárá, Ọlọ́run má jẹ́ àjọ ẹni tí ń wá. So kásá máa fọ̀rọ̀ gùn, èmi ò tún wá mọ́ lọ́rùn. Bó ṣe wá di alẹ́ Saturday, so daddy mi kan wá pè mí, Alájà ẹ̀ Azan. So wọ́n ṣàṣe pè mí, wọ́n bá ní, à Tókì, ṣé mo rí àwọn picture tó ń send sí mi? Mo bá ní à mo rí kíní kan. Mo ṣá bẹ̀rẹ̀ sí ní sùn. Wọ́n ní àtọ̀yọ́ àtọ̀yọ́ tí mo gbọ́ báyìí, tọkọ mi náà gbọ́, bá ṣe dìde jókòó lórí bẹ́ẹ̀dì ni pé so ó ti lọ fà báyìí. Ojú ẹsẹ̀ wọ́n kàn pé ọ̀rẹ́ wọn ni.
Kò lọ fà, ó lọ fà fà ni.
Bí wọ́n ṣàṣe pé wọ́n nìyẹn, wọ́n bá ní nǹkan báyìí báyìí báyìí. So àwọn bá ní àá bá ti jẹ́ káwọn gbọ́ ní àti àárọ̀ kínní kan. So solution bá a ṣàṣe débi báyìí nìyẹn. Kọ́mọ Nàìjíríà jọ kán gbà mí o, ìran mi ò ṣe orúkọ, ìran mi ò bàjẹ́ rí látàyè máyé o. Kọjọ́ nítorí Ọlọ́run o, gbogbo tó bá fi máa ràn mí lọ́wọ́ tí màá fi bọ́ nínú ìdààmú yẹn. Inú mi ò dùn bí mo ṣe ń rí picture mi. Tí wọ́n bá ní mo lè dìde dáadáa lẹ́nìí, màá ní pé rọ́ ni. So ìgbà tí Mi understand.
Tí mo yàrá kan ti rí picture yìí.
Ṣé ìwà mọ funny thing ẹ̀ ń pé fóònù mi ti sọnù, àwa get phone mi, àwọn contact mi ti rí, tèmi gan wò pé báwo mo ṣe fẹ́ rí contact àwọn ẹni yìí, ó wá wà nínú àwọn èyí tí wọ́n send sí mi yẹn.
Táwọn àwọn olóṣèǹdẹ̀ sí.
Àwọn ẹni tá à ń sọ̀rọ̀ wọn iná send ẹ̀. Gbogbo contact mi pátá.
Bóyá àwọn tó mú fòyín lọ náà ń ṣiṣẹ́ yẹn.
Kí ni wọ́n tún wá fẹ́? Wọ́n ti wá já mi lólè. After tí mo tún lọ sí bank tán bá mi block ẹ̀, torí Saturday lọ́jọ́ yẹn, mi ìráyè lọ ní Saturday, Sunday, Monday tí mo lọ báyìí tán láwọn block ẹ̀ báyìí, bóyá wọ́n ti ṣiṣẹ́ tán máa ṣe ni. After gbà yẹn, wọ́n tún wá wọ́ 50,000 again tí mo tún bẹ̀rẹ̀ sí ní lò.
Ah, dúró, o ti block account.
Mo ti block account.
Wọ́n tún wá wọ́wọ́ kúrò l'account.
Wọ́n tún wọ́ 50,000. Mo tún wá padà lọ sí station. Àwọn yẹn wá ní kí n ṣe má lo báǹkì yẹn mọ́ rárá. Mo wá dọ́gbọ́n open OPay pé ká
Àwọn báǹkì tó block, wọ́n sì tún rówó wọ́ kúrò ńbẹ̀.
Wọ́n tún wọ́ owó.
Orí báǹkì náà burú ni, ó bu ògiri gan. Kí wọ́n á nìtumọ̀ pé ẹ block ẹ̀?
Ọmọ Nàìjíríà ò gbà mí o, kọjọ́ nítorí Ọlọ́run o. Mò ń ṣe Yíbò, mò ń ṣe Haúsá, ọmọ bíbí ìlú Ìbàdàn ni mi, kọjọ́ o.
Sani ibo náà ni nínú kinní wọn.
No.
Èyí tí mo ka àwọn ọ̀pọ̀ Ìgbò sí o.
Gbogbo àwọn tó ń bá mi sọ̀rọ̀, Yíbò ni wọ́n. Àárọ̀ àná Monday.
Ṣé ò rí pọ́nmọ tí wọ́n gbé tí ọ̀lẹ́gbẹ̀ẹ́ Ìgbò lọ́mọ náà?
Mi ò mọ̀.
Sọ̀rọ̀ ọmọ yìí ni.
Mi ò mọ ọmọ rí.
Wojú ọmọ òun ayé èèyàn sẹ́yìn ò rí pé Ìgbò lọ́mọ ilé ìjọ ni.
Mi ò mọ rí, kánjọ kan ṣàánú mi o.
Níbo ló ti wá rọ́mọ yìí?
Èmi ìmọ̀ ọmọ rí o, mo bímọ tèmi o, mi ò dẹ̀ ní baby báyìí lọ́wọ́.
Wow. Orúkọ yín, màdámù?
Yes sir.
Ẹ sọ ni.
Kí n sọ orúkọ mi?
Mọ̀wùlẹ̀ sọ.
Yẹ́rò Polúwatósìn Caroline.
Ìyá yìí ní Yéròkun Olúwatósìn Caroline ló kọ àwọn. Tẹ́ ẹ bá ti rí àwọn fọ́tò burúkú tí wọ́n ń gbé kí nípa ìyá yìí, ó lóun kọ́ òun kó ọwọ́ àwọn aráabí ni o. Bọ́dún sì ṣe ń parí lọ yìí, ẹ ṣọ́ra fáwọn fìlà kángọ̀, ẹ ṣọ́ra fáwọn oní cross bag, ẹ ṣọ́ra fáwọn face cap, ẹ ṣọ́ra fáwọn hoodie tí wọ́n wọṣọ tí wọ́n lè dàbójú báyìí. Ẹ ṣọ́ra fún wọn láwọn ṣọ́ọ̀bù yín o. They never mean well. Nọ́mbà náà fẹ́ rajà pọ́npọ́n owó ńlá, ẹ má dá wọn lóhùn o. Ẹ tí ó bá ti lè ṣí face cap kárójú ẹ̀, Gbogbo ẹni ó bá sì dọ́kadà dúró níwájú ṣọ́ọ̀bù yín tó ní kọ́kadà máa ṣiṣẹ́ lẹ̀, àbí kẹ́nìkan jókòó níwájú ọ̀kadà, kó jókòó lórí ọ̀kadà, kẹ́nìkejì wá rajà, ẹ má dá lóhùn o, olè ni wọ́n o, ẹni ibi ni wọ́n, ẹ má dá wọn lóhùn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ̀ ń tajà ń ṣọ́ọ̀bù, bọ́dún ṣe ń parí lọ yìí, ẹ máa ṣọ́ra o. Gbogbo ẹni ó wọ ṣọ́ọ̀bù yín kó fẹ́ rajà o, ẹni tó fẹ́ jí nǹkan yín gbé wà ń bẹ̀. Wọ́n jí dúkìá obìnrin yìí, wọ́n tún fẹ́ bà lórúkọ jẹ́. Wọ́n fẹ́ kọ́ ọmọ rẹ̀ orórúkọ ẹ̀ lò mọ́. Wọ́n fẹ́ kọ́ ọmọ kójú ọmọ ti ọkọ ẹ̀ lára rẹ̀. Wọ́n fẹ́ kójú ọmọ ti òun gan lára ara rẹ̀. Wọ́n fẹ́ bà orúkọ ẹbí ẹ̀ jẹ́. Wọ́n fẹ́ orí bìrìn sí mọ́. Àwọn tó jí fóònù ń lọ náà ni o. Wọ́n ti ní details oríṣiríṣi, wọ́n dẹ̀ ti ní fóònù nọ́mbà rẹ̀, wọ́n ti wo fóònù yẹ gbogbo ẹ̀ wò. Ibẹ̀ náà wọ́n ti rí fọ́tò. Ẹ tún wá gbà kan sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa yáwó lórí ẹ̀rọ ayélujára àti gbogbo ẹ̀yin yẹn wá tẹ́ ń wo ẹ̀rọ ayélujára, 419 ni wọ́n, ohun olówó tí wọ́n yá yẹn o. Wọ́n kàn ń bá yẹn ló kọjá ni o. Wọ́n ń defame character oní character ni o, and they are faceless people. Orí ìṣọwọ́síṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà náà lọ́fà wọ́n àjọ orílẹ̀-èdè tó létò ní bóòlù yóò ṣe send owó sí account èèyàn kan sẹ́ni tó ní account yẹn ò ní wà traceable. Ó gbọ́dọ̀ wà traceable ni. Àṣẹ NIN, àṣẹ BVN, gbogbo ẹ̀ látòtò tó nú òrùn tá a ṣe. Síbẹ̀síbẹ̀ náà, àwọn tí hàn wá lè mọ̀ wà traceable, wọ́n tún wà faceless.
Gbádùn bí ìgbà ẹni ló máa rí o. Ètò tó fọn rere kẹ́bí wa má ṣe túká.
Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti máa ń mọ̀ ní bọ́lá account tẹ́ sanwó sí. Ńgbà ọwọ́ bá bà wọ́n, ńgbà bá tí wọ́n bá wádìí fín kókò ọwọ́ ọ̀bẹ ní ọlá account. Wọ́n rántí ìgbà kan bí lèmi ṣe jìnnà tó, mo torí pé mo open account báńkì, wọ́n mọ̀ délé mi.
Ẹgbẹ́ra wọn sílẹ̀.
Wọ́n tó open account, wọ́n wà á mọ̀ trace ilé yẹn, wọ́n wá yẹn kàn, wọ́n mọ̀ bí èèyàn ń gbé.
Papọ̀ mẹ́rin.
Kí ló dé ní ìsìn ẹgbà NEPA bill, gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, a tún block account, wọ́n tún wọ́wọ́ lẹ́yìn tá a block account, wọ́n tún wọ́wọ́ orí ẹ̀. Madam, máa fọ̀rọ̀ wọn mu kókó tó o bá máa mú, tó o bá mu kókó, máa fọ̀rọ̀ wọn mu tíì.
Bí ìgbà ẹni ló máa rí o.
Wo jẹ́ tún gbé ẹ débẹ̀, wọ́n á tún máa ṣe mí. Wọ́n wá private part ẹni ẹlẹ́ni mi, wọ́n wàá gbé bẹ̀, wọ́n gbé fọ́tò rẹ̀ bẹ̀, wọ́n ò ní private part tiẹ̀ ni. Gbogbo ẹ̀ ní ẹ máa ṣe. Ọkẹ́ balẹ̀, lọ sùn, má jẹ́ kó wí ẹ̀ dààmú. Gbogbo ọmọ Nàìjíríà ti mọ ohun tó ṣẹlẹ̀ tó, àṣírí wọn ti tú, àṣírí olókòbó ti tú, aṣọ ti ya, yẹ̀rí ti gbó. Kí lè yá yìí?
Thank you, sir.
Eh?
God bless you.
God bless ẹ̀yin náà.
Yes, sir.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.